Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Monday, ọjọ́ kẹrin oṣù kọkànlá ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni kọ́ ẹ̀kọ́ lọ́dọ̀ àwọn àgbàlagbà. Àkọ́sórí wa la ó rí nínú ìwé Jóòbù orí 12 ẹsẹ̀ 12. Àwọn arúgbó ni ọgbọ́n wà fún, àti nínú gígùn ọjọ́ ni òye. Jóòbù orí 12 ẹsẹ̀ 12. Ẹ̀kọ́ kíkà wa la ó rí nínú ìwé àwọn ọba kìíní orí 12, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 19. Rehoboamu sì lọ sí Ṣekemu, nítorí gbogbo Israẹli ni ó wà ní Ṣekemu láti fi jẹ ọba. Ó sì ṣe nígbà tí Jeroboamu ọmọ Nebati tí ó wà ní Íjíbítì síbẹ̀ gbọ́, nítorí tí ó ti sá kúrò níwájú Solomoni ọba, Rehoboamu sì jókòó ní Íjíbítì. Wọ́n sì ránṣẹ́ pè é, àti Rehoboamu àti gbogbo ìjọ Israẹli wá, wọ́n sì lọ fún sí ọ̀dọ̀ Rehoboamu wípé, bàbá rẹ sọ àjàgà wa di wúwo, ǹjẹ́ nítorí náà ṣe kí ìsìn bàbá rẹ tí ó le àti àjàgà rẹ̀ tí ó wúwo tí ó ti fi sí wa lé ọrùn kí ó fẹ́rẹ́ díẹ̀, àwa ó sì sìn ọ́. Ó sì wí fún wọn pé, ẹ lọ ná títí di ijọ́ mẹ́ta, nígbà náà ni kí ẹ padà tọ̀ mí wá. Àwọn ènìyàn náà sì lọ. Rehoboamu ọba sì bá àwọn àgbàgbà tí máa dúró níwájú Solomoni bàbá rẹ̀ nígbà tí ó wà láyé gbìmọ̀ wípé, ìmọ̀ràn kí li ẹ̀yin dá kí èmi kí ó lè dá àwọn ènìyàn yìí lóhùn? Wọ́n sì wí fún un pé, bí ìwọ ó bá jẹ́ ìránṣẹ́ fún àwọn ènìyàn yìí lónìí, tí ìwọ ó sì sìn wọ́n, tí ìwọ ó sì dá wọn lóhùn, àti tí ìwọ ó sì sọ̀rọ̀ rere fún wọn, wọn ó ṣe ìránṣẹ́ rẹ títí láé. Ṣùgbọ́n ó kọ ìmọ̀ràn àwọn àgbàgbà tí wọ́n bá dá, ó sì bá àwọn ìpẹ́ rẹ̀ tí wọ́n dàgbà pẹ̀lú rẹ̀, tí wọ́n sì dúró níwájú rẹ̀ gbìmọ̀. Ó sì bi wọ́n, ìmọ̀ràn kí ni ẹ̀yin dá, kí àwa kí ó lè dá àwọn ènìyàn yìí lóhùn tí wọ́n bá mi sọ wípé, ṣé kí àjàgà wa tí bàbá rẹ tí ó ti fi sí ọrùn wa kí ó fúyẹ́? Àwọn ìpẹ́ rẹ̀ tí ó dàgbà pẹ̀lú rẹ̀ wí fún un pé, báyìí ni kí ìwọ kí ó wí fún àwọn ènìyàn yìí tí wọ́n bá ọ sọ̀rọ̀ wípé, bàbá rẹ mú kí àjàgà wọn di wúwo, ṣùgbọ́n ìwọ mú kí ó fúyẹ́ díẹ̀ fún wa. Báyìí ni kí ìwọ kí ó sọ fún wọn, ọmọdìnrin mi yóò nípọn ju ẹ̀gbẹ́ bàbá mi lọ. Ǹjẹ́ nísinsìnyí bàbá mi ti gbé àjàgà wúwo kà yín, èmi ó sì fi kún àjàgà yín. Bàbá mi ti fi pàṣán nà yín, ṣùgbọ́n èmi ó fi àkéekèe nà yín. Bẹ́ẹ̀ ni Jeroboamu àti gbogbo àwọn ènìyàn náà wá sọ́dọ̀ Rehoboamu ní ijọ́ kẹta, gẹ́gẹ́ bí ọba ti dá wípé, ẹ padà tọ̀ mí wá ní ijọ́ kẹta. Ọba sì dá àwọn ènìyàn ní ohùn akọ, ó sì kọ ìmọ̀ràn àwọn àgbàgbà tí wọ́n bá dá, ó sì sọ fún wọn gẹ́gẹ́ bí ìmọ̀ràn àwọn ìpẹ́ rẹ̀ wípé, bàbá mi mú kí àjàgà yín kí ó wúwo, èmi ó sì bùkún àjàgà yín. Bàbá mi fi pàṣán nà yín, ṣùgbọ́n àkéekèe li èmi ó fi nà yín. Ọba kò sì fi etí sí ti àwọn ènìyàn náà, nítorí tí ọ̀ràn náà àti ọwọ́ Olúwa wá ni, kí ó lè mú ọ̀rọ̀ rẹ̀ ṣẹ tí Olúwa ti sọ ní Ahijah ará Ṣílò sọ fún Jeroboamu ọmọ Nebati. Bẹ́ẹ̀ ni nígbà tí gbogbo Israẹli rí i pé Ọba kò fetí sí tiwọn. Àwọn ènìyàn náà dá ọba ní ohùn wí pé, "Ìpín kí ni àwa ní nínú Dáfídì? Bẹ́ẹ̀ ni àwa kò sì ní ìpín kankan nínú ọmọ Jésè. Israẹli, ẹ padà sí àgọ́ yín. Ǹjẹ́ máa bójútó ilé rẹ, Dáfídì." Bẹ́ẹ̀ ni Israẹli padà sínú àgọ́ wọn. Ṣùgbọ́n àwọn ọmọ Israẹli tí ń gbé ní ìlú Júdà wọ́n ní Rehoboamu jọba lórí wọn. Nígbà náà ni Rehoboamu ọba rán Adoramu ẹni tí í ṣe olórí ìṣerú, gbogbo Israẹli sì sọ ọ́ lé òkúta, ó sì kú. Nítorí náà Rehoboamu ọba yára láti gun kẹ̀kẹ́ rẹ̀ láti sálọ sí Jerusalẹmu. Ẹsẹ̀ 19, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Bẹ́ẹ̀ ni Israẹli ṣọ̀tẹ̀ sí ilé Dáfídì títí di òní yìí. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí gẹ́gẹ́ bí a ti kọ́ láti ọwọ́ Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè. Àwọn àgbàlagbà jẹ́ orísun ohun iyebíye tí ó kún fún ọgbọ́n. Kò sí bí o ti kọ́ ẹ̀kọ́ tó, àwọn ẹ̀kọ́ kan kì í ṣe ohun tí o lè kọ́ ní àwọn yàrá ìkàwé. Nípasẹ̀ àwọn ìrírí ayé nìkan ni a ti lè kọ́ wọn. Bí ó tilẹ̀ jẹ́ wípé mo ní ìwé ẹ̀rí ọ̀mọ̀wé ti dókítà PhD, mo ti kọ́ láti máa lo ọgbọ́n àwọn àgbààgbà láti ìgbà dé ìgbà. Ìdí nìyí tí ẹ ó fi máa gbọ́ tí mo máa ń sọ pé àwọn àgbàlagbà máa ń sọ̀rọ̀, nítorí pé àwọn nǹkan tó ṣeyebíye kan wà tí mo ti kọ́ lọ́dọ̀ àwọn alàgbà tí ó ṣe wípé gbogbo ẹ̀kọ́ tí mo ti kọ́ kò fún mi. Mo ní àǹfààní láti jókòó ní ẹsẹ̀ bàbá mi nínú Olúwa, Pa Josiah Akíndayọ̀mí. Lọ́sẹ̀ẹ̀sẹ̀ mo máa ń bẹ̀ ẹ́ wò láti béèrè lọ́wọ́ rẹ̀, ó sì máa ń kọ́ mi ní àwọn ẹ̀kọ́ pàtàkì. Mo tún ní àǹfààní láti kọ́ ẹ̀kọ́ láti ọ̀dọ̀ Pa S.G. Elton. Ní ẹ̀ẹ̀kan láàárín ọ̀sẹ̀ 2, mo máa ń rin ìrìnàjò lọ sí Iléṣà láti jókòó síbi ẹsẹ̀ rẹ̀. Ó kọ́ mi ní ọ̀pọ̀lọpọ̀ ẹ̀kọ́, bí ó tilẹ̀ jẹ́ pé èmi kò gba díẹ̀ nínú àwọn ẹ̀kọ́ yìí lákòókò yẹn nítorí mo rò pé wọ́n jẹ́ àṣìṣe. Àmọ́ bí mo ṣe ń dàgbà, mo bẹ̀rẹ̀ sí rí i pé ó tọ̀nà. Ọ̀kan nínú àwọn ohun tí ó kọ́ mi ni pé kí n máa rántí nígbà gbogbo pé èmi kì í ṣe Ọlọ́run, láì sì ṣe àkíyèsí ìpele tí ìfàmìòróróyàn mi ti ń ṣiṣẹ́ dé. Bákan náà, ó tún kọ́ mi wípé Olúwa máa ń ṣe ohunkóhun tí ó bá wù ú. Ohun kan tí èmi kàn ní láti ṣe ni láti gbé ẹ̀dùn ọkàn mi lọ sọ́dọ̀ rẹ̀ nínú àdúrà kí n sì lọ sùn. Èyí ni ìdí tí o bá béèrè lọ́wọ́ àwọn tí ó súnmọ́ mi, wọn yóò sọ fún ọ pé èmi kò ní ìṣòro kan láti sùn. Bí ó ti wù kí ìṣòro náà ti tóbi tó, ní kété tí mo bá ti gbàdúrà, màá lọ sùn. Olùfẹ́, bí ó tilẹ̀ jẹ́ pé àwọn òbí rẹ àti àwọn àgbàlagbà tí ó wà ní àyíká rẹ kò bá ní òye ìmọ̀ ẹ̀kọ́ tó yè kooro bí tirẹ̀, fetí sí wọn. Ohunkóhun tí o kò bá gbàgbọ́ tàbí tí ó le fún ọ láti ní òye, pa wọ́n mọ́ ní ìrántí rẹ láìbìkítà. Ní ijọ́ kan nígbà tí o bá ní òye púpọ̀ sí i, ó ṣeé ṣe kí o tọ́ka sí wọn. Má ṣe ṣe àwàdà pẹ̀lú àwọn àkókò tí o bá ní láti lò pẹ̀lú àwọn àgbàlagbà, bóyá wọ́n jẹ́ ìbátan rẹ tàbí rárá. Sọ fún wọn láti kọ́ ọ ní díẹ̀ nínú àwọn ohun tí wọ́n mọ̀ àti àwọn ohun tí wọ́n ń ṣe. Àwọn àtúnṣe àdáyébá wà ní àwọn oríṣiríṣi àìsàn tí ó kú pẹ̀lú àwọn alàgbà nítorí àwọn ìran tó wà lẹ́yìn wọn kò kọ́ nípa wọn nígbà tí wọ́n ní àǹfààní. Díẹ̀ nínú àwọn ìlànà pàtàkì ti ìgbésí ayé pẹ̀lú ní A ti pàdánù ní ọ̀nà yìí. Kọ́ gbogbo ohun tí o bá lè kọ́ nísinsìnyí lọ́dọ̀ àwọn àgbàlagbà, pàápàá àwọn alàgbà tó sì wà láyìíká rẹ kí wọ́n tó lọ bá Olúwa wọn. Kókó ẹ̀kọ́ yìí: lo àkókò dídára pẹ̀lú àwọn àgbàlagbà tí ó wà ní àyíká rẹ. Ọgbọ́n púpọ̀ wà nínú ayé wọn láti jèrè láti ọ̀dọ̀ wọn. Orin Máa Tọ́jú Mi Jèhófà Ńlá.
Tọ́jú mi, Jèhófà ńlá, èrò láyé òṣì.
Tí ó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Jòhánù orí 9 àti orí 10 lónìí. Ọlọ́run yóò fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín. Olùfẹ́, tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.